Àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, Economic Financial Crime Commission (EFCC), wọ́n ti ránṣẹ́ pé gbajúgbajà òṣèré tíátà obìnrin ilẹ̀ wa nni tó ṣe ìgbéyàwó fọ́mọ rẹ̀ obìnrin ní láìpẹ́, ìyún Ìyábọ̀ Òjó, sí iléeṣẹ́ wọn láti fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ayẹyẹ ìgbéyàwó tó ṣe fún ọmọ ẹ̀ ní àìpẹ́ yìí, ìyún ọmọ ẹ̀ tó ń jẹ́ Priscilla Òjó. Kì í ṣe ìròyìn mọ́ pé nínú oṣù tó kọjá yìí, ìyún oṣù kẹrin ọdún 2025 tá a wà yìí, ìní agbo àríyá ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ìpínlẹ̀ Èkó ló mà mì tìtì nígbà tí Ìyábọ̀ Òjó tó ṣe ìgbéyàwó fún ọmọ ẹ̀ Priscilla Òjó àti olólùfẹ́ ẹ̀, ìyún Juma Jux, tó jẹ́ ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó tún jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Tanzania, tó sì jẹ́ pé bí àwọn òṣèré tíátà wọ́n ṣe péjú pésẹ̀ síbi ayẹyẹ ìgbéyàwó náà làwọn olórin ńláńlá àtàwọn èèyàn pàtàkì láwùjọ ni wọ́n wá síbi ayẹyẹ ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó náà. Lẹ́yìn ìgbà táwọn èèyàn ti ń kí Ìyábọ̀ Òjó tí wọ́n ìnagijẹ tó ń jẹ́ Queen Mother tó ń kí kú oríire àṣeyọrí ayẹyẹ ìgbéyàwó náà, tọ́pọ̀ èèyàn sì ń sọ pé ayẹyẹ ìgbéyàwó náà dùn, ó lárinrin, ó sì yẹ. Ó ní ìròyìn máa jáde wípé àjọ EFCC wọ́n ti pe Ìyábọ̀ Òjó láti fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ayẹyẹ ìgbéyàwó ọmọ ẹ̀. Ìyábọ̀ Òjó fúnra ẹ̀ ló gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, èyí tí ń ṣe ọjọ́ kẹfà oṣù kẹrin ọdún 2025, the 6th of May 2025. Gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó ṣe ṣàlàyé, olórílẹ̀‐èdè United Kingdom lòún wà tí àjọ EFCC tó fi ránṣẹ́ sí òun, tó kọ lẹ́tà pé àwọn fẹ́ rí òun o. Ó ní ọ̀rọ̀ táwọn fẹ́ fi wá òun lẹ́nu wò, tó sì ní bóun ṣe balẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà nínú ń gba ọ́fíìsì wọn lọ lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí, èyí tí í ṣe ọjọ́ karùn-ún nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 5th of May 2025. Ìyábọ̀ Òjó ṣàlàyé pé nígbà tóun dé ọ̀dọ̀ àjọ EFCC, ó ní níṣe ni wọ́n gbé fídíò jáde tó fi fọ́nrán fídíò ibi ayẹyẹ ìgbéyàwó ọmọ òun ọ̀hún. Ó ní níṣe lòun rí báwọn èèyàn ṣe ń ná owó àwọn èèyàn lára, tó sì jẹ́ pé àwọn kan tó ń fún owó dọ́là ní ìfọ́kúfọ́n. Wọ́n ní Ìyábọ̀ Òjó ní àjọ EFCC béèrè lọ́wọ́ òun pé ṣóun mọ̀ nípa fídíò yìí. Ó lóun fún wọn lésì pé bẹ́ẹ̀ ni, bí ayẹyẹ ìgbéyàwó ọmọ òun ni. Ó ní bẹ́ẹ̀ náà lòun ti mọ̀ pé àṣé ó tako òfin láti máa ná owó sí èèyàn lára. Ó ní tóun mọ̀ tẹ́lẹ̀ ni pé kéèyàn máa ná owó dànù kó máa tẹ̀ mọ́lẹ̀ yín owó náírà, ṣùgbọ́n lòun mọ̀ pé béèyàn bá ná owó sí ara èèyàn tó fi ń mọ́ èèyàn lára tó sì ń ṣà náà, ó lòdì sí òfin, ó tako òfin. Ìyábọ̀ Òjó tó wá jẹ́ kó dìímọ̀ pé òun ò mọ̀ pé kéèyàn tó náwó dọ́là nàkúnà, kéèyàn ná kéèyàn tẹ̀ yẹn mọ́lẹ̀ náà, ó kò bófin mu. Ṣé gbogbo ohun tí ọ̀pọ̀ èèyàn sì mọ̀ tẹ́lẹ̀ ni pé owó náírà nìkan lè lè ná nàkúnà tàbí ṣe níṣekúṣe, èèyàn lè ṣe owó orílẹ̀-èdè míì níṣekúṣe. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ní àjọ EFCC sọ fóun báyìí wípé kò bá òfin mu o. Ní báyìí, èyí lohun tó ṣẹlẹ̀ ní ọ́fíìsì àjọ EFCC pẹ̀lú Ìyábọ̀ Òjó àti ìdí tó fi pè é. Ṣùgbọ́n tó pé èèyàn tó ń sọ̀rọ̀ sí àjọ EFCC pé wọn àmọ́ nǹkan tó kàn ó, wípé àwọn olóṣèlú tó ń jówó ìlú ńláńlá kó ni ló yẹ kí wọ́n máa jí, tí kì í ṣe ló yẹ ká máa gbé, kí wọ́n máa fọ̀rọ̀ wá lẹ́nu wò, tí kì í ṣe àwọn òṣèré tíátà tó ń náwó tàbí àwọn tó bá ń ná owó lóde àríyá.